Ọ̀yìn abọ̀yìnjẹ́ Alábàdé Làǹkẹ́ ọmọ Adéyọkùnú sọjọ́ ìbí o. Ọlọ́jọ́ ìbí kárí ọ níbi kọlámújó o. Ó sọdún ọdún yìí wà á tún sẹ̀rẹ̀ mìíràn sí o.
Ayé ayé ọ̀ korogodo.
Ayé ọwọ́ àmọ́ Adé là ń kẹ́ lọ́mí sọjọ́ ìbí o.
Ayé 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 ọ̀ korogodo.
Ó sọdún ọdún yìí wà á tún sẹ̀rẹ̀ mìíràn sí o.
Ayé ayé ọ̀ korogodo.
Ẹ̀mí gígùn Olódùmarè.
Adé là ń kẹ́ lọ́pọ̀gọ́ta ọdún o.
Ayé ayé ọ̀ korogodo.
Ọ̀rà nífọ̀ rẹ̀ gbọmọ sí.
Adéyọkùnù lọ́pọ̀gọ́ta ọdún o.
Ayé ayé ọ̀ korogodo.
Wàá dàgbà, wàá darúgbó.
Joseph mi ọ̀pọ̀gọ́ta ọdún o.
Ayé ayé ọ̀ korogodo.
Ọ̀ní dàgbà.
Ó sọdún ọdún yìí wà á tún sẹ̀mí sí o.
Ayé ayé ọ̀
Ẹ̀sìn ọba jẹ́ kó pẹ́ o.
Àgbà ajé ọ ìdá Adéyọkùnù o.
Ayé ayé ọ̀ korogodo.
Àgbà rẹ̀ arójú aráyé.
Àgbà lọ́mọ àdá ọmọ nídàgbà ìyá.
Àgbà níwádà.
Ọmọ nídàgbà ìyá o.
Àgbà níwádà.
Olùkọ́ olùtọ́ni.
Àgbà níwádà.
Ìyẹn accountant forus ló kí mi kí ọ.
Àgbà níwádà.
Ọtí pọ́gọ́ta ọdún o.
Àgbà níwádà.
Ọkọ̀ Abọ́sẹ̀dé Felicia Adéyọkùnù mi.
Níwádà.
Aya rẹ̀ àtọmọ kí mi kí ọ. Ìnẹ́ Joseph Adélànkẹ́ ọmọ Adéyọkùnù mi.
Ìnẹ́ ọmọ ọba níjẹ̀ṣà.
Ọmọ wa ọ̀fọ́ kùtù. Ìnẹ́ ọmọ wa Ọbọ̀kún ní Ìjẹ̀ṣà o.
Ọmọ rẹ̀ á nílẹ̀ Ìjẹ̀ṣà.
Ọmọ mi kan tẹ́rẹ́rẹ́ àjòjì òbúwẹ́.